Asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ah, àbòsí ò dáa. Àfàmúfọ́ Ọlọ́run ṣọ́. Àbòsí ò lérè. Ṣé pẹ́yìn lè pe Saheed ní Ali blogger? Subhanallah. Fóònù dátà tí ń sọ, ṣé ẹ gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe program lórí Save Your Soul, Saheed Shittu ló máa ń subscribe fún mi. A tún máa ra fóònù fún mi inú yín. Yóò wá sọ fún yín pé topic tẹ́ treat ni. Ẹ ti jẹ dòdò ńgbà náà, ẹ wá lè sọ òdodo. Àfàmú fọlọ́nṣọ, ẹ lè dúdú ojú ayé. Ayé ti mọ tí ṣẹlẹ̀. Ìjà wa dé, orin wa dòwe. Ta ni ò sunkún kò lórí platform náà? Àṣẹ Kìlábìbù Lágbàjì wọlé hèlì wọn nísìn. Gbogbo àwọn bàbá bàbá tí Saheed Shittu ń bú ńgbà yẹn, tó wá ń sọ pé kó má bú mọ́ nísìn, ta ni ń bá finá sí ńgbà náà? Mo sọ fẹ́yàn kan jọ́ kìnìún àná, mo ní ẹ mọ̀ wo ibi tí ọ̀rọ̀ yóò padà end sí. Òun náà wàá rí o. Òun náà rèé. Kí ló dé tẹ̀yìn àfọ òkúòǹdì ọ̀tẹ̀, tẹ́ ẹ̀ kóǹdì àbòsí? Àfàmú fọlọ́nṣọ́ mọ̀kànmọ̀kàn ní oyè kàn ní o, tíyín náà ti kàn yín báyìí. Ẹ sì gbà bẹ́ẹ̀ ni. Ẹ sì tún wàá rí nǹkan kan o. Tẹ́ ẹ bá sì tún kúrò ní ọ̀tẹ̀, ẹ sì tún mọ̀ tẹ́ kiri lórí social media ni. Ẹ mọ̀ tẹ́ kiri ni. Gbogbo àwọn bàbá bàbá tẹ́yìn wá ń hèlì ní ìsìn, ṣé ẹ ti gbàgbé pẹ́yìn ti pè wọ́n lẹ́lẹ́bọ rí ni? Tẹ́wá náà gbọ́dọ̀ pè yàn kan lẹ́lẹ́bọ mọ́. Ẹ mọ̀, ẹ ṣẹ̀ mọ̀ pálí blogger gbogbo yín nìsín. Ńgbà sọ fún yín pé blogger ní yín jọ́ kìíní àná, ẹ mọ yan rí fọ́nrán gbogbo yín ò mọ gbá àwọn àkọ́bí ọmọ yín ṣépè. Ali blogger gbogbo yín, èmi lèmi sọ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pa amọ́ra wa? Ńjọ́ ọ̀rọ̀ Jamiu Adégúnwà, àfàmúfọlọ́ ṣe rántí pẹ́yìn lẹ fi iná sí nígbà náà tá a wà nínú Save Your Soul WhatsApp group? Ṣe rántí pẹ́yìn lẹ kó tó di pé àfa Saheed Shittu àti Jamiu Adégúnwà tó tí wọ́n dín ìjà, ẹ̀yin kan náà lẹ kọ́kọ́ sọ pé ẹ̀yin hate Jamiu Adégúnwà? Ẹ wá defend tí mo sọ yìí tó bá ṣe pé mo parọ́ mọ́ yín. Gbogbo ẹni tó bá ti advice Saheed Shittu, ẹ bọ́ta, ẹ mọ̀ bú tí yín wá dé, ó wá kàn yín, ẹ wò ó pé kò sí ìjẹ mọ́. Gbogbo ẹ̀yin àfúnṣe, gbogbo ayé, gbogbo àfàtẹ́ bá rí tí ń sọ support Saheed Shittu, wàláhì lazim, kì í sọ̀rọ̀ àbùmọ́ àbí wọ́n parọ́ mọ́ èmi èé parọ́ mọ́ yẹn, torí ẹ̀ ní tẹ́ ẹ bá parọ́ mọ́ yẹn ń tètè fò bọ́ta. Gbogbo wọn pátá ní ra fóònù fún, yóò ra fóònù fún wọn, yóò tún subscribe fún wọn. Nítorí ẹ̀ náà ṣe mọ́ ń sọ wóróworó tó ṣe pé wọn kì í sọ, kì í lè advice ẹ̀ ń gbà náà. Èmi ò kọ Saheed Shittu, mo mọ̀ kó tún gbé baby dog dìde kó wá bú mi o. Èébú yín ò dùn èmi mọ́, àjọ mọ́ra wa ni. Ọmọ tẹ́ ń gbé dìde, ẹ̀ mọ̀ nǹkan tèmi ò fi mọ́ fún lésì, nítorí wípé ìgbà tí àwa ń bẹ́ ń Save Your Soul, ó wà níbi tí ìyá rẹ̀ ti ń fún ní ₦5 owó oúnjẹ ni. Gbogbo ẹni tó bá ti support yín, Àfá Saheed, tó bá ti bá yín sọ̀rọ̀, tó bá ti advice yín pé ẹ má ṣe nǹkan báyìí má, àfi kẹ́ ẹ yẹ̀yẹ́ rẹ̀, àfi kẹ́ ẹ dọ̀tí rẹ̀. Àfá Àmúfọlọ́ṣọ́ tí ẹ ló dé. Ẹ gbọ́ ni olórin kan ní tèmi ló dé lónìí o, kẹ́ ẹ fi tèmi kọ́gbọ́n, ayé ò tún fi tiẹ̀ náà kọ́gbọ́n. Afẹ́sọ̀ òkè ṣebí ńgbà náà gbogbo wọn náà, gbogbo àtìjà ní àkọ̀dìríyà lẹ́lẹ́bọ tí wọn náà dé àwọn náà sunkún kò lórí Save Your Soul ni. Gbogbo ẹ̀yin àfàtẹ̀sí túkù yẹn, àlùbáríkà nàbì Muhammad, tó bá ṣe kó àbòsí náà lẹ́sìn ṣe lórí Save Your Soul, ẹ̀ sunkún kò ń bẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ̀sí kú, èmi ò kọ́kẹ́, ẹ má bù mí, èébú yín ò dùn mí mọ́. Ẹ ti pè mí láṣẹ́wó rí náà, ẹ ti sọ pé kò lọ́kọ rí náà. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń ṣe. Gbogbo nǹkan bá fàbòsí kójọ láyé, àbòsí náà ni ó túká. Àbòsí lẹ fi kó kínní ìjọ. Èmi ò wá bú gbogbo èèyàn yìí, blame gbogbo èèyàn bí èèyàn àáfà tẹ ẹ ké tẹ ẹ mọ́ tẹ ń tẹ̀lé wọn. Ẹ wo àáfà mélòó ló ti wá lórí Save Your Soul tó fi lọ Save Your Soul? Wọ́n náà ronú náà. Ngbà tó bẹ̀rẹ̀ kíní, ò bẹ̀rẹ̀ rẹ̀ nílé láyé wá rọ̀ṣúlì yìí pé ó fẹ́ máa máwọn afẹ́ ẹlẹ́bọ ni náà. Ó bẹ̀rẹ̀ rẹ̀ pé ó fẹ́ máa ṣe dáadáa ní. Kí ló dé tó padà bẹ̀rẹ̀ àwọn àáfà kan wá ń tí ò àáfà mo fọlọ́n ṣẹ̀ṣẹ̀ ti gbàgbé pé ń jọ́ kìíní àná orí Save Your Soul náà fi dáwó ìyàwó tẹ́ ẹ fẹ́ fún yín. Àbòsí kò lérè. Àáfà mo fọlọ́n ṣọ́, alábòsí nìyẹn, ẹ ti ṣàbòsí. Ńjọ́ kìíní àná tí mo sọ pé ẹ̀yin àáfà ẹ jogun omi, ṣé bí njọ́ kejìlẹ̀ tó sọ pé ṣé tá a lè fi bísímìlá ìdípò ọ̀fọ̀? Gbogbo ẹ̀yin àáfà tí àáfà mo fọlọ́ṣọ́ ń dákọ yín nìsí, ẹ má jò, ẹjọ́ má jò scam yín o, ẹ má jò scam yín. Ṣé bí ńgbà tèmi rí i pé gbogbo ayé ti ń sá fún èmi lórí Facebook, tí mo bá wo program eléyìí, wọ́n ní olórí burúkú ìtútù dé. Tèmi ń wo Save Your Soul, táwa ń support Saheed Shittu ní gbogbo tara tẹ̀mítẹ̀mí, wọ́n pè wá láṣẹ́wó nítorí Save Your Soul.
Wọ́n gbé fọ́tò wa síta pàṣẹwó ni wá. Ẹni tó bá rántí jọ́ kínní àná tí Àlìfùlání ọlá Àlìfùlání àfa Àlìfùlání kan tó lọ kọ̀kọ́ kúkọ́ ń pa àmì tán gbé sórí Save Your Soul ńgbà náà pé àfa yẹn ó scam mi. Àwa dúró ti Save Your Soul bọ̀ ńgbà mo rí i pé gbogbo ayé fẹ́ ti mọ́ sá fún mi ló jẹ́ ń sá kúrò lórí Save Your Soul. Kí ni gbogbo yín padà sọ́ngbà náà? Èpè lẹ́sẹ̀ fàkọ̀ bí ọmọ yín láì kí ṣe mi. Tiyín náà ló dé yìí o. Torí mo wọ́ndà in tó mú mi sá kúrò ńgbà yẹn, téèyàn bá mo wò ó pé ẹni tí ó ṣẹ̀ wá tí ó rò wá á sì mọ bù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń comment, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń comment sórí program tí ẹni tí í ṣe program lówó mọ̀ bú yẹn, tẹ́yìn náà mọ̀ bá a ṣépè fún ha tátùbọ̀tán rẹ̀ bá dé sí yín, ẹ kábàámọ̀. Ẹ ìyẹn mi ò dédé gbẹ́ni ẹlẹ́ni mi ṣépè, yóò ṣépè fún. Ṣé bọ́lọ̀ ń ṣe kọ́ abánàbí ṣe ní kẹ́ ẹ ṣe nìyẹn ni? Àfàmù fọlọ́nṣọ́, ìmọ̀ràn tèmi sí yín ni pé ẹ kú òǹdí ọ̀tẹ̀, ẹ padà sórí ṣó yẹ kó dìjà, ṣé yẹ kó dogun, ṣé kò ní padà dìjà, ṣé kò ní padà dogun tẹ́ ẹ̀ ṣe tẹ́lẹ̀. Ìjẹkújẹ ló gbé yín lórí Save Your Soul. Ẹ jẹ dòdò lẹ́ẹ̀sẹ̀, ẹ ti jẹ dòdò lẹ́ẹ̀sẹ̀ lè sòdodo lórí Save Your Soul. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Èmi Alájà Zainab Àjọkẹ́, èmi náà tún ni. Báwa bá ti rí ń tẹ́ ẹ ṣe, á máa sọ fún yín ni. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.